Òjò kú gbogbo ẹnu sàǹsọ̀. Màmá wa Àlìájà Sífáwù Àbákẹ́. Ẹkúndayọ̀ ayálà wà ló lọ láàrin wa láìdágbére fẹ́nìkan ó ṣe ilẹ̀ ń jẹ́ èèyàn. Ikú pa abẹ́rẹ́ abẹ́rẹ́ kú, ikú pa bèrè abèrè rọ̀rùn alákejì. Ikú pa ìyá Fáúsàtù ògùn náà wọmi. Ikú pa ìyá Rasaki ó tún di bẹ́ni bá ń jọra ẹni. Ikú tó pa ìyá Fàtáì ìkà ńlá ni kú ṣe. Etí ò sí lórí orí dàbólà igi. Ọmọ káwá ò sí lọ́wọ́ mọ́ ọwọ́ wá di lágbà. Sífáwù ló dewúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́ Sífáwù ló dàgùtàn jẹmọ̀jẹmọ̀. Àbákẹ́ wá da láàmọ̀ tí jẹ lẹ́bàá ògiri. Ayẹkúndayọ̀ ló ṣe bẹ́ẹ̀ tọwọ́ káàlẹ̀ lọ. Màmá Sakirat ó tún dọjú àlùjànnà. Màmá Kazeem wọ́n dọ́rùn ó sọ̀rùn rẹ̀. Ìyá Ismail, ìyá Rukayat tó tún di nígbà mìínú. Ọmọ Ìlá Ọ̀ràngún tó kú lọ́jọ́ kẹta oṣù keje tó wọlé ayé tó sọ kó di gbére. Àbákẹ́ mo kó nílé onílé ò jẹ́ mi mọ́. Mo sọ̀kò sórùlé olórùlé ò fọ́. Òjò pàjá eré tẹ̀wọ̀ kò wá yanmọ́ ẹ̀ lódì. Ọmọ aláṣẹ mo ní mi ọmọ pé erin lè wó lógún ọdún. Àlàbá mi ọmọ pẹ́fọ́n lè wó lọ́gbọ̀n oṣù. Kání mo mọ̀ bẹ́ẹ̀ ni bá ti so má pa erin kí n máa bérin lọ. Sì máa wù ẹni tí jọ̀rọ̀ ọmọ lẹ́nu bí iṣu epo. Ọ̀run ò lákàsọ̀ ò bá lọ láàárọ̀ kó padà wá lálẹ́ màmá Fàtáì. Mo ní Sífáwù ló lọ nílẹ̀ yìí Ọlọ́run ò lọ. Mo ní ó sì ọmọ ẹjẹ́ ń wà ní tẹ̀dó. Èmi wọ́n lọ máa mú ní ọ̀gbágbára ṣe lé. Ilé ọmọ ìṣẹ́ ìṣẹ́ ìsóbìnrin ìpẹ̀tù. Ìyá ò sì gbọ́dọ̀ jóbìnrin òkè ọ̀mọ́. Wọ́n ní kóbìnrin ẹ̀sìn ẹ̀mọ̀ kó má ra mọ̀ sí igi ajé ń bẹ lóko ọkọ wa. Ilé ọmọ wọ́gun wọ́gun ká máa wọ́mọ̀ lókun. Ebi iye ọmọ ní oṣù wọn. Ẹni àlàmẹ̀ fún bàbá ta lọ́fà tí ò bá kú. Títí alẹ́ wa máa torí wọ́wé bí igi oko. Ó ṣe ọmọ elélu òwéré. Ọmọ ọba Ìpẹ́tù ajísọwọ́ arókùsù. Ó jíjẹ kuru kóró para náà lọ́mọ. Ẹnìkan ò wá gbẹ́ngbẹ́ bí onílọ́mọ bàbá tó bí yín lọ́mọ. Sífáwù mọ̀nàmọ̀nà kan ò sì wá mọ̀ràn bí onílọ́mọ bàbá tó bí yín lọ́mọ. Àbákẹ́ òkìkí ọ̀rọ̀ ló gbálé lọ́mọ. Ariwo yáyá gbalé ọba àpẹtù yẹn nílé àlàmẹ̀ fún ọmọ ajé ìbíyọ̀. Àbákẹ́ Ìkòyí ẹ̀sọ́ ọmọ ogun bírọ̀. Ọmọ kórógun tó ara ẹ̀sọ́ sùnde. Bàbá yín ogun burú ìran kò yóò wá rí kúsá. Àfúsà tó wá da eré òkú wọn nìkan nínú oko. Ẹ̀rù òsì bàgbàlagbà níjù. Àlóníjọ́ òjò bá rọ̀ ká eré ó tó dẹlẹ́ni lára. Sífáwù lórelé ajídákẹ́ ọmọ kánrin kése. Alọ́ọ̀bọ̀ yìí ń bẹ lẹ́sẹ̀ oṣù. Màmá ológì ṣé báyìí la pásá ṣe ń yasọ ni. Mo ní ṣé báyìí làpàṣá ṣe ń fàṣà sílẹ̀. Ilẹ̀ mọ̀ bọ̀sẹ̀rí akídàlá lọ́tù. Àròmọ́ ni wọ́n bèwé bọ̀rúkọ́. Tẹ̀mí wọ́n lọ́mọ oníṣù kan ò gbagba ná. Bẹ́ẹ̀ ni èjì rẹ̀ kan ò sì gbà kú. Àárí ẹni lẹ̀ yìí mọ́ ọmọ ìrèké ti dọ́nà ó jàdírún. Èmi wọ́n lọ́mọ ìkẹ̀tẹ́ ti dọ́nà ó dàjí kọ́lá. Ó di gbére ọmọ àdómọ́ múyàwó sànà. Ìyàwó ti wá dọ́nà ó jàdídó. Ìyá ọmọ bá múná ọmọ bá mọ́bẹ. Ó sì ọmọ olúgbọ́n sáàkì ọmọ àgbà tí yánrùn ọ̀tún. Àárí ẹni lẹ̀ mọ́ ọmọ adìílẹ̀dógún. Ilé ọmọ ọmọ ọ̀sẹ̀sẹ̀ kó lọ́ọ̀rẹ́ rẹ́rìn kó kú lójú. Màmá Kazeem ṣe bí wọ́n lọ́mọ ogun akó. Òkòrè ṣé ní yán máa wò yíra. Òyìnbá kọ́ bá ẹrúkẹ́rù ẹrúkẹ́rù abilala lẹ́nu. Ìyá ọmọ eléré fi àjírún. Lásùgbàdé màkórògbò. Ilé bàbá tó bí ẹ lọ́mọ. Ìyá ọmọ Lásùgbàdé màkórògbò. Ọmọ arífíràn. Ọmọ afúnikún tọwọ́ ẹni. Ọmọ adífálà lọ́nà ọmọ adífágbẹrú. Ọmọ ọ̀pọ̀tọ̀ níyùn nílé ìyá rẹ̀. Ó di gbére ọmọ ọkọ̀ mi èjù ọmọ awo. Gbogbo ọmọ ló ń fèyí ṣèdágbére. Fún Sífáwù Àbákẹ́. Ayẹkúndayọ̀ làwà tó wọ káàlẹ̀ lọ. Ọmọ aláṣẹ náà lèmi jẹ́. Àlàbá yín tí ò ní bèjì rè. Ó ní èrè bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.